Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yà ẹ jẹ́ kán mọ̀.
Ee, bàbá wa kà mo dé.
Daddy mi ti dé.
Aborin fi ìlú kọ́mọ léde káwọn tí ó mèdè lédè ó lè dó dé dé dédé ibi tí wọ́n dé ní gbàgede. Ìtàkùn tí ó ṣe bí ànàmọ́ ó lè ta ní kò mọ̀. Bàbá wa kà mo dá tọmọ bíbí Ẹ wo, ẹ pàdé wa March 25.
Gan ni o.
Ẹ ṣáà ti mọ̀.
Àkọ́bí ẹ̀sùn.
Àkọ́bí ẹ̀sùn ó fẹ́ ṣe Launching of new album, award rẹpẹtẹ.
Ọmọ yín náà ni o.
Ẹ ṣáà ti mọ̀, kò tiẹ̀ ń hèèrà rárá ká tó wá sọ pé ó hèèrà tí ò lọ́mọ nínú. Kí ló fẹ́ fi hèèrà ṣe?
Ó sú mi o, kò sáyè àyè wá dà.
So nínú ayé, ẹ jẹ́ ká pàdé ńbẹ̀ ní 25 of March. Àwọn arètí yín o. Eré mi gangan, bàbá wa kà máa wà mẹ́lá.
Wàhálà, ó ṣe Pátápátá.
Gbogbo àwọn olórin Islam tẹ́ rí yẹn, gbogbo wọn pátá a máa wà mẹ́lá gbára Ọlọ́run. Ọlọ́run nífẹ̀ẹ́ lómi ìṣe yín kíákíá kíá.
Àmín.